Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi nínú Ọlọ́run, ààbò Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run á máa wà pẹ̀lú wa nígbà gbogbo títí láéláé. Àmín. Kankan ò ní ṣe ẹ̀mí wa o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ mi. Jésù Olúwa wa. Àmín. Ṣé mọ̀ pé a sọ fún wa pé Naomi o, pé nígbà tó lọ sáàfin tí kábíyèsí fi seize ẹ̀ tó fi lọ fún ní divorce paper. Wọ́n ní ṣe ni ìgbà tó pé ó di dandan kó sùn síbẹ̀, kó ṣe gbá, kó ṣàwo. Ta sọ pé ṣe ni Mariam já pátá tó ń sọ pé ẹ́ tó lọ ń fẹjọ́ Mariam sùn gbogbo àwọn alàgbà. Tí mo sọ pé alàgbà kan tó finish ẹ̀ tó bá kúrú tó bá dọ́gba. Gbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ yẹn Mariam. Tẹ́ ẹ bá gbàgbé, náà bá ní ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì tí kábíyèsí sọ fún pé kó máa kí Naomi máa padà níjọ́ yẹn torí ilẹ̀ ti ṣú. Ìgbà tó dẹ̀ padà síjọ́ kejì, ó níbi tán sọ̀rọ̀ wọn ti ṣá kí Naomi tó padà sákúrẹ́. Ṣé ẹ mọ̀ pé gbogbo kíní yẹn wá ń jìyà kábíyèsí, à, òun ò lè fi Naomi lẹ́ o. Nǹkan tí Naomi ṣe fún òun, òun ò like ẹ̀. Small time, small thing, Naomi máa padà sákúrẹ́. Naomi máa ṣe kíní jọ́ ló ń fẹ́ ṣe yẹn dà. Kábíyèsí, Naomi ní à, kábíyèsí ò tí ì mọ nǹkan kan. Tẹ́ ẹ bá ti ṣe tèmi, ó di dandan kí ẹ ṣe tèmi. Tẹ́ ẹ bá lè mú àwọn obìnrin yẹn kúrò láàfin, tó ń ní òun lára, pé òun ò lè padà sáàfin yẹn. À, wọ́n ní Naomi sọ gbogbo ẹ̀ fún kábíyèsí padà sí Àkúrẹ́. Wọ́n ní bí kábíyèsí ṣe wá bẹ̀rẹ̀ sí ní jàǹpátá pé à, Naomi òun ò lè fi lẹ̀, òun ò lè fi lẹ̀. Ta ló ń fẹ́ tún gbé tó máa bá òun lọ sí Àkúrẹ́? Torí Naomi ti sọ kìkì ọ̀rọ̀. Ó wọ́n ní wá o. Tẹ́ ẹ bá ti ṣe nǹkan tí ó yẹ kó òun ṣe, tọkàn máa fi balẹ̀ láàfin yẹn, òun ò wá sáàfin yẹn. Àfi tẹ́ ẹ bá máa fẹ́ òun níta. Pẹ̀tù pé ààfin yẹn, òun ò ní bá yín jókòó sáàfin. Káwọn òṣòròǹgà yẹn kó máa ranjú mọ́ òun, kó máa fẹ́ gbogbo ipá wọn lórí òun pé òun ò lè ṣe é. Bí kábíyèsí yà fòun lẹ̀. Wọ́n ní bí kábíyèsí kan ṣe pé Adélékè ni. Ó pe Adélékè, ó pe bàbá Ọbásanjọ́. Wọ́n ní kò tiẹ̀ tí pe bàbá Ọbásanjọ́. Adélékè ní láti wá ṣe kí ni nǹkan náà ná. Kí ni nǹkan tẹ́ ní wá ṣe kábíyèsí? Wọ́n ní Adélékè sọ fún un pé òun ò wá kábíyèsí ni. Tó bá pé títorí Naomi o, òun ò wá. Torí gbogbo bó ṣe ń treat Naomi, òun ò like ẹ̀. Òun ti sọ̀rọ̀ fún kábíyèsí, tí kábíyèsí kò sẹ́ni tó fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ tó máa gbọ́. Òun ò ṣe o. Òun ò wá sí pé ẹ fọmọ ọlọ́mọ lẹ̀ kó máa enjoy ara ẹ̀ ní Àkúrẹ́. Ẹ fi Naomi lẹ̀ kó máa, tó bá sọ, nǹkan tí Naomi bá sọ fún yín, kẹ̀ ṣe. Ṣùgbọ́n pé kóun tún lọ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà fún ti kíni, ẹ jẹ́ kí ọmọ yẹn wà láàfin. Tó bá pé ibẹ̀ lọ́kàn ẹ̀ máa ti balẹ̀, ẹ jẹ́ kó wà láàfin. So kábíyèsí, òun ò ṣe, òun ò wá. Nǹkan tóun tiẹ̀ ń ṣe tiẹ̀ pọ̀. Òun busy this time around. Débi pé òun tún fẹ́ máa lọ máa, nǹkan tóun ti sọ, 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 tẹ́ ẹ̀ dẹ̀ gbọ́. Kí lòun tún fẹ́ lọ sọ fún ọmọ ọlọ́mọ? Ẹ jẹ́ á fi Queen Naomi sí ibẹ̀ òun. Ẹ ṣáà mọ̀ bí bàbá yẹn ṣe máa sọ. Hallelujah. Wọ́n ní bó ṣe wá di pé, wọ́n ní kábíyèsí wá fi yín pé, wọ́n ní bàbá, that is a governor, ó ní kí kábíyèsí, ó ní kó má bínú, kó má bínú. Ó ní kó lọ bá bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ ó tún lè gbọ́rọ̀ sí bàbá Ọbásanjọ́ lẹ́nu bóyá tí bàbá Ọbásanjọ́ bá bá yín lọ sákúrẹ́, gbogbo nǹkan yóò sì ṣe é ṣe torí Naomi ó jẹ́ ọmọ dáadáa tó respect àgbàlagbà. Pé kó lọ bá, tí bàbá Ọbásanjọ́ bá lè bá yín ṣe. Ó ní bí kábíyèsí ṣe wá fi ahọ́n ẹ̀ka ẹ̀yìn ẹ̀ pé tóun bá ní kóun pe bàbá Ọbásanjọ́ ní fóònù, ó ní kò buyì fún òun pé kóun lọ bá. Wọ́n ní bí bàbá Ọbásanjọ́ ṣe, bí kábíyèsí ṣe lọ bá bàbá Ọbásanjọ́ ní àgbàlá rẹ̀ lọ́hùn. Wọ́n nígbà tó dé bẹ̀, wọ́n ní bàbá kábíyèsí kẹjọ ṣe gbogbo. Ah! Bàbá Ọbásanjọ́ ní, "Hey, kábíyèsí, kábíyèsí, ah ah. Ó ṣe ń ṣe yán bí ọkà báyìí." Mo tún ti padà sédè bàbá Ọ̀ṣun yẹn. Ó ṣe ń ṣe yán bí ọkà. Ah! Ó ní kábíyèsí, wọ́n ní kábíyèsí wá sọ fún bàbá Ọbásanjọ́ pé òun ní kí òun wá, pé fóònù lòun bá ti sọ pé bẹ́ẹ̀ tó ní kò buyì fún òun, kí bàbá ìjọ. Bóyá tóun bá bá wọn dé ọ̀dọ̀ Naomi, bóyá Naomi á tún gbọ́ tí ọkọ ẹ̀ á tún wá tẹ̀lé òun, pé òun fẹ́ Naomi padà sáàfin. Pé ṣùgbọ́n gbogbo nǹkan tí Naomi kà lẹ̀ fún òun, pàgbára òun ò ká, kí bàbá Ọbásanjọ́ kó tẹ̀lé òun.
Wọ́n ní bàbá Ọbásanjọ́ pé ó lágbára ọ̀ka. Ó ní Naomi sọ fún ẹ tágbára ọ̀ka. Ó ló ní kó lé gbogbo àwọn obìnrin yẹn kúrò láàfin. Ó ní kábíyèsí dẹ̀ sọ pé, "À, ìyẹn náà máa ṣòro ṣe gan o." Pé òun ò fẹ́ lé wọn, òun ò fẹ́ lose kankan nínú wọn. Òun nífẹ̀ẹ́ Naomi, òun nífẹ̀ẹ́ gbogbo àwọn olórí yẹn. Pé torí ẹ ni ò ṣe é ṣe fún òun láti lé wọn kúrò. Ah! Wọ́n ní bàbá Ọbásanjọ́ ní, kí ló fẹ́ ṣe tó bá lé wọn? Ah! Ó lè lékú méjì náà. Kò sọ pé ó máa rí kan pa. Méjèèjì ló máa lose. Pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé now, wàá mọ nǹkan tó máa jẹ́ ká dé ọ̀dọ̀ Naomi. Wọ́n ní bí bàbá Ọbásanjọ́ ṣe tẹ̀lé kábíyèsí òde Àkúrẹ́ o. Wọ́n ní bó ṣe dé Àkúrẹ́, hey! Wọ́n ní ẹ wá wo. Wọ́n ní bí inú ṣe, inú Naomi, wọ́n ló máa dùn. Ó kí bàbá dáadáa pé, "Ẹ́, bàbá, ẹ wá síbí." Wọ́n láàánú ṣe bàbá, àánú ṣe Queen Naomi. Pé nǹkan tó máa ṣe kù. Pé bàbá wá ká láyé. Ó ní bàbá tó wá pé tìtorí pé kí pé òun ti sọ fún pé òun kì í ṣe pé òun ò nífẹ̀ẹ́ ọkọ òun, kì í ṣe pé òun àtọkọ òun ń jà. Kì í dẹ̀ ṣe pé nǹkan tó máa ń mú òun tóun máa ń lọ, tóun ń bọ̀, tóun máa ń lọ. Ó ní tí kábíyèsí bá ti sọ gbogbo nǹkan tó fẹ́ ṣe, à má ò dáhùn, ẹ má worry, gbogbo èyí tó sọ yẹn pé màá ṣe, màá ṣe, ṣèbí kí o ṣáà ti dá ààfin kí gbogbo nǹkan tó sọ fún mi. Ó ní tóun bá dẹ̀ dá ààfin, kábíyèsí á wá kó agídí borí pé kí ni? Ó ló máa máa tán òun, ẹ má worry, òun yìí máa ṣe báyìí, má worry, òun yìí máa ṣe. Nǹkan tí ẹ ní kí kábíyèsí bá òun ṣe yẹn tó ní, tí kábíyèsí ò ṣe yẹn, ó ní kábíyèsí máa tọrẹ àmọ́ tó máa máa ṣe ni, tí ò ní ṣe. Ó ní in fact, in fact. Ó ní ìyẹn ò ní pé káwọn olórí má máa tún máa ṣiṣẹ́ ọwọ́ wọn. Ó ní ìtọ́ tí ṣe gbẹ̀yìn pé ọmọ òun, wọ́n kidnap ọmọ òun. Ìkan nínú àwọn olórí láàfin ó gbé sá lọ. Kó tó dé wọ́n ló ti fún àwọn ọmọ yẹn ní, wọ́n ló ti fún ọmọ yẹn ní májèlé jẹ. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló revive ọmọ òun nínú àwọn ìbẹta. Ìyẹn èyí tó lórí blue blue tí wọ́n sọ pé ó ṣe. Ó lẹ́rù dẹ̀ ń ba òun. Kábíyèsí ò dẹ̀ rí, kò sí nǹkan kan sọ sí. Bó ṣe ya tètè rí pé kábíyèsí ti kú, kò sí láàfin. Bó ṣe yẹ kí àwọn ọmọ òun mọ́lẹ̀ ó di ààfin, ó di Àkúrẹ́. Ó láti orí, ó ní àtìgbà náà lòun ti wà lákúrẹ́ yìí. Òun dẹ̀ sọ pé kí lòun fẹ́ ṣe o, kí kábíyèsí fún òun lẹ̀, òun fún divorce paper, kábíyèsí ò gbà. Pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ sọ fún kábíyèsí pé òun ò kọ́ o. Òun dẹ̀ ti bẹ̀ òun, òun ti gbọ́ pé bẹ́ẹ̀ tí. Kó lọ sí ààfin yẹn ní Ifẹ̀ pé òun ò lọ o. Ah! Wọ́n ní bàbá Ọbásanjọ́ ní, ah! Pé ṣé kémi àgbàlagbà máa dọ̀bálẹ̀ fún ẹ? Ó máa lọ. Nǹkan tó dẹ̀ sọ pé ó fẹ́ ṣe, tí kábíyèsí sọ pé òun fẹ́ ṣe, ó máa ṣe. Ní ìtò òun wá yìí pé kábíyèsí máa ṣe. Kábíyèsí, ah! Wọ́n lé ẹni lékun méjì máa pòfo. Ó di dandan kó ṣe ti Naomi. Ọmọ yẹn lòun ò lè lọ. Òun ò lè ṣe. Pé jọ̀ọ́ nítorí Ọlọ́run nǹkan tó sọ pé kí kábíyèsí ṣe, ó máa ṣe. Pé tí kò tẹ̀lé òun lọ sí Àkúrẹ́. Ní ìtò òun wá yìí, ó máa mú ẹ lọ sá padà sákúrẹ́. Ẹ lọ sí ààfin. Wọ́n ní bí Naomi ṣe rẹ́rìn, bàbá, ẹ ní bínú ló bá kúnlẹ̀ pé òun gbọ́ nǹkan tẹ́ sọ, òun dẹ̀ ti gbà, òun á lọ. Pé ṣùgbọ́n nísìnyí pé òun yìí, ó ní nǹkan tó ń gather together tó ń fẹ́ ṣe. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ní kí ló fẹ́ gather together? A jọ ń padà sí Àkúrẹ́ báyìí. Wọ́n ní Naomi tó kúnlẹ̀ wò ẹ́ pé bàbá ẹ jọ̀ọ́, màá wá sákúrẹ́. Pé kì í ṣe ìtẹ́ wá yìí ni màá tẹ̀lé. Ó lè dọ̀la kí n wá sákúrẹ́. Pé ẹ kí n wá sí ààfin. Ó lè dọ̀la kí n wá sáàfin. Pé ṣùgbọ́n kì í ṣe pé kí n tẹ̀lé yín léni. Ah! Wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ṣáà bẹ̀ Queen Naomi bó ṣe ń gbé ibi tó bá ti gbọ́, kó dẹ̀ ti gbà. Ẹ̀yin èèyàn mi, ṣé rí pé kábíyèsí, ah! Kábíyèsí, wọ́n lójú màlẹ́ ò kúrò lọ tí kábíyèsí yìí ń fẹ́ àwọn olórí. Ọlọ́run ló máa kó mẹ́ Naomi yọ. Ó ń fẹ́ àwọn olórí. Ó sọ pé òun ò fẹ́ lose wọn. Òun ò fẹ́ lose kankan nínú wọn. Ta ló ní kó lose wọn? Ó ò ní lose wọn. Ọlọ́run ò ní jẹ́ kí kábíyèsí lose. Ṣùgbọ́n o, àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ ibi tó ń fẹ́ kí kábíyèsí wà láyé, tó ń fẹ́ kí Naomi wà láyé, tó ń fẹ́ káwọn ọmọ Naomi kan wà láyé, àwọn ní kábíyèsí máa lose láàfin. Ó di dandan.
Ó máa lose wọn torí wọn ò fẹ́ rere fún kábíyèsí. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi dá sí i, ẹ bá mi share, ẹ bá like, ẹ bá subscribe, kẹ́ ẹ bá fi tó kù sí comment section. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ, ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa. Àmín.